Yes, as you can see, this is a pig farm setup put together by Morak Empire Farms and Investment Limited. This is huge. This is one out of the three that we are doing for them. This is the first phase. We still have about two more to put on this space you are seeing here. But right about now, as you can see, yes, this is the one we are working on. Ó yẹ jama abẹ́yìn ò tí lọ.
It's Dr. J on the beat.
Ràn mí lọ́wọ́ bàbá o, ràn mí lọ́wọ́ ọmọ. Ràn mí lọ́wọ́ bàbá yé, ràn mí lọ́wọ́ ọmọ. Ilé yìí hó, ilé yìí hó. Ilé sìn hó, ilé sìn hó. Ẹlẹ́dàá mi, débi débi rẹ̀ o. Ṣàánú mi, kémi rọ̀nà gbégbá. Orí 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 mi má ṣe sùn. Orí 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 mi má ṣe sùn. Orí ọlọ́lá o, má ṣe pè ọ̀rọ̀ níṣẹ́. Orí ọlọ́lá o, má ṣe sọ mí dẹ́rù o. Ràn mí lọ́wọ́ Elédùmarè, ràn mí lọ́wọ́ o. Ràn mí lọ́wọ́ Elédùà o. Ràn mí lọ́wọ́ bàbá o, ràn mí lọ́wọ́ ọmọ. Ràn mí lọ́wọ́ bàbá yé, ràn mí lọ́wọ́ ọmọ. Ilé yìí hó, ilé yìí hó. Ilé sìn hó, ilé sìn hó. Iṣẹ́ kékeré òun rẹpẹtẹ, iṣẹ́ ńláńlá owó tabua. Iṣẹ́ kékeré owó rẹpẹtẹ, iṣẹ́ ńláńlá owó tabua. Owó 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 ńláńlá, owó ńláńlá òun ni mo fẹ́. Owó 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 ńláńlá òun ni mo fẹ́. Torí ọlọ́lá o, má ṣe sọ mí dẹ́rù o. Ràn mí lọ́wọ́ Elédùmarè, ràn mí lọ́wọ́ o. Ràn mí lọ́wọ́ Elédùà o. Ràn mí lọ́wọ́ bàbá o, ràn mí lọ́wọ́ ọmọ. Ràn mí lọ́wọ́ bàbá yé, ràn mí lọ́wọ́ ọmọ. Ilé yìí hó, ilé yìí hó. Ilé sìn hó, ilé sìn hó. Iṣẹ́ kékeré òun rẹpẹtẹ, iṣẹ́ ńláńlá